Toyeen Talks. To all our beautiful subscribers, we say thank you so much for staying with us. And you are new here, we are happy you find us. Please don't forget to like, subscribe, and hit the notification bell so you will be notified for more upcoming videos. In the comment section, please, no derogatory comments. Thank you all for watching. Till I will see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Wọ́n romance èèyàn láti sọ tòótọ́. I don't need to romance anybody. Ẹni tó bá nídìí ẹgbà, máa fún lẹ́gba. Ọlọ́run ló ń ṣiṣẹ́ yẹn, kò ń ṣèyàn. Mohbad gan ti sùn, ó ti mu Valium 5, ṣùgbọ́n Ọlọ́run tó sọ pé kò ní kú gbé ló ń ṣiṣẹ́ yẹn. Ṣẹ́gun báwa là ń ṣe ni àwa kọ́, Ọlọ́run ló ń ṣiṣẹ́. Sọ gbogbo ẹ̀yin abiyamọ, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ má stop láti máa gbàdúrà. It's not about coming online alone. It's not about making money from Justice for Mohbad. Let's continue to work together. Ẹ jẹ́ kí a fìmọ̀ ṣọ̀kan bá àti ẹ̀ríra wa. Ẹ jẹ́ ká kún fún àdúrà, ká máa gbàwẹ̀, ká máa gbàwẹ̀ àtàdúrà yẹn lọ. Gbogbo àṣírí ìkọ̀kọ̀ máa tú sí gbangba. Ẹ jẹ́ ká máa gbọ́ lọ.
Sí bàbá mi lásán, wàá wá mọ̀ pé bàbá mi kan Èkó kan ni. Wàá wá mọ̀ pé èèyàn gidi ló bí mi. Behind this one. Let me get there. I'm going to do that one. Bàbá, call tẹ pé wọlé ń jọ́ sí tẹ ní kí Ìyábọ̀ Òjó béèrè account lọ́wọ́ Wùnmí àtìyá ẹ̀. Account yẹn exist. Wùnmí, ìwọ ló la account, orúkọ yẹ ló fi ṣì.
Ṣé rántí pé mo ti sọ kíní ìtẹ́lẹ̀? Ó kàn jẹ́ pé àmọ́ pé Wùnmí ló l'account ni. Ṣé rántí pé mo ti sọ, tí mo sọ pé Mohbad ò ní account? Ṣé rántí? Mohbad had no account. Ẹ̀yin olórí burúkú tẹ̀ ń support Wùnmí, tẹ́ bá gbàdúrà kẹ́ bí ọmọ 26 years old kó má ní account, kó jẹ́ pé Wùnmí ló ń run account ẹ̀, òun ni kẹ́ support Wùnmí. Ṣé rántí pé mo sọ kíní yẹn? Mohbad ò ní account. Gbogbo owó tí Naira Marley ń san fún Mohbad, account ya Túndé àti ya Wùnmí ló ń san sí. Ṣé rántí pé mo sọ? Ìgbà tó ká Naira Marley lára ní Naira Marley pé bàbá. Ọ̀rọ̀ yìí, ẹ lè confirm ẹ̀ lọ́wọ́ bàbá. Naira Marley pé bàbá pé bàbá, ọmọ yìí kò mà ní ṣàṣe ìdànù. Gbogbo owó tí mò ń sọ fọ́mọ yìí, account ìyá Túndé kan àti ìyá ẹ̀ ló ń fún mi. Now, àwọn òwà mọ̀ pé kò kí ń ṣ'account ìyá Mohbad gan, ìyá Wùnmí gan. Kàrímọ́ ti confirm sí pé Wùnmí ló ṣí account yẹn lórí orúkọ ìyá Mohbad, ìyá Wùnmí. Gbogbo yín, bàbá yìí wá ń sọ̀rọ̀, ẹ wá ń ṣépè fún, ẹ sọ pé ó fẹ́ jogún ọmọ. Ọlọ́run á dà fún yín. Naira Marley ò refuse la. Mo sọ fún yín pé gbogbo ìjà tá à ń jà yìí, Wùnmí ti gbé Naira Marley lọ lẹ́yìn, ó ti gbé lọ sí court. Ó fẹ́ gba ńlọ gbogbo. Wùnmí ti gbé Naira Marley lọ sí court, ó fẹ́ gba royalty. Ṣé rí gbogbo orin tí Naira Marley àti tí Mohbad kọ lọ́dọ̀ Naira Marley, tẹ́ bá ti ń gbọ́, ọ̀dọ̀ Naira Marley ló yìí ń lọ. Gbogbo royalty yẹn pátá, Wùnmí ti gbé Naira Marley lọ sí kóòtù lẹ́yìn ìpè kọkọ fóun, ṣùgbọ́n Naira Marley yarí pátá, ó lóun ò ní kó fún, ló fi gbé lọ sí court. Bàbá ní Naira Marley fẹ́ kówó yẹn fún. Àbí ẹ gbọ́ mi? So tẹ́ bá fẹ́ gbọ́ orin, orin tí Mohbad ṣe nínú ilé Naira Marley ní kẹ́ máa gbọ́, because bàbá lẹ́yìn bá pawó yẹn. Ṣẹlẹ̀ yìí tẹ́ bá ń gbọ́ lẹ́yìn tí Mohbad kúrò mbẹ̀ dóònà, Wahab ti stop, ó ti kọ lẹ́tà, wọ́n ti stop anything tó lè mú owó jáde nínú any nǹkan Mohbad. Ṣé ń gbọ́ mi? Ṣé máa pé mo sọ báwo lọmọ 26 years old ṣe máa wà tí ò ní ní account? Ẹ̀yin kan dẹ̀ mọ̀, ẹ̀dẹ̀ yìí ń support Wùnmí. Ah, lórí ọ̀rọ̀ Mohbad, tí n bá mọ òótọ́ tí mo dẹ̀ wá ń parọ́ fún yín, kọ́lọ́ má jẹ́ kó ṣe ṣe. Nǹkan tọ́lọ́run ṣe ń tì wá lẹ́yìn nìyẹn, táṣìírí fi ń tú lójoojúmọ́. Ìtorí Ọlọ́run rí i pé mo ever fi gbákan bọ̀kan nínú fún yín. I will tell you as it is. Tẹ́ bá máa bú mi, kẹ́ bú mi, bọ̀ máa sọ bó ṣe rí fún yín. Ẹ jẹ́ ká máa gbọ́ lọ.
Gbogbo àwọn people yìí dẹ̀ mọ̀. Bàbá, ẹ gbowó ọmọ yín lọ́wọ́ wọn.
Wùnmí ló ń operate account yẹn. Ìyá ẹ̀ ló, orúkọ ìyá ẹ̀ ló wà lórí account yẹn. Bàbá, àdúrà yín mo nídìí ẹ o. Ẹ̀yin ọmọ Nàìjíríà tẹ́ fẹ́ justice, mo ní ìdàdúrà yín o. Ìyábọ̀ Òjó called ẹ tí àǹtí Ìyábọ̀ pè èmi àti yóò ṣẹgbẹ́ jù mí lọ. Wùnmí, mo bí wá àti ìyá ẹ pé ṣé account exist. Mo ní kẹ́ gbé mi lọ sí báǹkì, kẹ́ lọ print statement of account. Ṣe dá mi lóhùn? Mohbad, mo nídìí ẹ kó dúró tì mí ní wákàtí ọ̀wọ̀ yìí.
Karimo, if you are saying the truth for Baba to get justice and for the world to get justice, God will see, God will be with you. God is with you, Karimo. Orin kan ló máa ń sọ pé ewé lewé iyeye o, kò sí bẹ̀rù fọ́mọ Ọlọ́run rárá. Ewé lewé iyeye o, kò sí bẹ̀rù fọ́mọ Ọlọ́run o. Ń bọ̀. Karimo, ó ń pe bàbá, ó ń pe Mohbad kan dúró tiẹ̀. Karimo, ò ní kú. Tó bá mọ gbogbo ogun tó ti gbé sẹ́mi ni mi tí ní sọ̀rọ̀ sí. Karimo, ó dìgbà tá a bá gba justice, because as far as I'm concerned, it's irrelevant. Bó ṣe ń gbé wá lọ́lọ́run ṣe, ṣùgbọ́n màá wá sọ tá a bá gba justice tán. Àìmọye ọ̀rọ̀ tó wà nínú mi tí mo máa sọ tá a bá gba justice tán. But Karimo, mo fẹ́ kó mọ̀ lẹ́ni pé tó bá jẹ́ pé lórí òdodo lóòótọ́ ló fẹ́ kí bàbá rí justice, ò ní kú. The only advice I will give you, Karimo, avoid Nigeria for now. Wùmí máa pa ẹ́, kò sí nǹkan tó máa ṣẹlẹ̀. Mo ń sọ fún ẹ̀sìn ṣọba pé tí bá sọ̀rọ̀ ẹ máa ní búkì ń parọ́. Dìímú sọ́wọ́ òsì ẹ. Karimo, avoid Nigeria for now. Avoid Nigeria for now and make your circle small. Karimo, Karimo, make your circle small. Tó bá ti avoid Naija, sórí anything spiritual tó bá ń gbé wá, á máa padà sórí, á máa padà sọmọ àlè tó gbé dání ni àtòrí Jùmọ̀kẹ́ ìyá ẹ̀. Àbí kò yẹ, Karimo? Tó bá ti avoid Naija, because ọ̀ lè gbé ẹgbẹ́ ṣe physically, Karimo, gbàgbé ẹ̀. Ṣùgbọ́n tó bá ti wá lọ ṣàyà gbangba tó lọ Naija, Karimo, wọ́n á pa ẹ́. Let me just tell you that now. Ìyá ẹ̀ àti Wùnmí, wọ́n plan nǹkan fún ẹ gan. Mi ní sọ jù yẹn lọ. Dìímú sọ́wọ́ sí ẹ, Karimo, wàá yìí rí gbogbo ẹ̀. Ìyá ẹ̀ àti Wùnmí, wọ́n plan nǹkan fún ẹ gan. Physically, wọn lè rí ẹ mú, Karimo. Èmi ò nídìí kí wọ́n máa pariwo, àbí kò yẹ? Bọ̀ tó bá kọjá ìyẹn tó lóò lọ Nàìjà, Karimo, ìyá Wùnmí àti Wùnmí, wọ́n á pa ẹ́, kò sí nǹkan tó máa ṣẹlẹ̀. Ẹ jẹ́ ká máa gbọ́ lọ.
I told you and your mother pé mo fẹ́ rí statement of account yẹn. Ṣe gbé mi lọ sí báǹkì yẹn? Ṣe print statement of account yẹn jáde? Ṣe print ẹ̀ jáde? Àbólóṣì ní ẹ má dọ̀rọ̀ rú mọ́ mi lójú. Ilẹ̀ wà lọ́tọ̀, account, bank account wà lọ́tọ̀.
Ṣe gbọ́? Bàbá yẹn ń sọ̀rọ̀, wọn ló lè ní gbogbo ẹ̀yin tẹ́ ń pe Jòsí lólè àti wọn lórí burúkú ọmọ àlè aláyé bàjẹ́ lẹ́nu ẹnu ẹ̀rí ṣu ti ẹnu ẹ̀ dàbí ti Pinocchio. Olóṣì ọmọ, ṣé mú ni Pinocchio, ẹlu ni woodpecker. Òun ló ń gìlì jù ní àwọn tó ń blog láyé yìí. Aláyé bàjẹ́, ó ló lè ní Jòsí. Ìyá ẹ̀ ń ṣolè, ìyá ẹ̀ ń ṣolè, ló ń dókó kiri London, ló fi ń fún yẹn lóúnjẹ. Olórí burúkú ọmọ, ọmọ táyé ò yẹ, ó bí ọmọ. Wọ́n ní Jòsí ń parọ́ ilẹ̀ ń gbà yẹn ni, àbẹ́ ẹ̀wọ̀n sí. Wọ́n ní Jòsí ń parọ́ ilẹ̀, wọ́n ní bàbá ń parọ́ ilẹ̀. Òun ni Kàrímọ́ confirm. Ẹ jẹ́ ká máa gbọ́ lọ.
Bàbá Wùnmí ló ní account yẹn, iye orúkọ ìyá ẹ̀ ló wà lórí ẹ̀. I now ask her pé why tó ṣí account lórúkọ ìyá ẹ̀, tó dẹ̀ jẹ́ ìyá ẹ̀ ló ní account? Kò tálì náà. Mo sọ, mo tún sọ yẹn, mo ní in Nigeria you can have as many accounts as possible. Nàìjíríà, tó bá gbé millions délé ni wọ́n máa gbà lọ́wọ́ ẹ̀. Wọ́n ní béèrè ibi tó ti rí. Kí ló dé tó ṣí account lórúkọ ìyá ẹ̀ tó jẹ́wọ́ ló dẹ̀ operate ẹ̀? Gbogbo ẹ̀yin justice for Mohbad, Wùnmí yìí, gbogbo yín lẹ mọ̀ sọ́rọ̀ yẹn o.
Ṣe gbọ́ ibi tí mo ti ní problem ni? They know the truth, àwọn tó ń support me, but they are still covering him or her up.
This is where I have problem with them. Ápú olórí burúkú. Ṣọ́rọ̀ ẹjọ́ mi lójú ni. Kò pa àgùntàn paṣọ ìṣẹ́dá. Wo bó ṣe rí lórí gbogbo àwọn tó ń ṣe pákàsì. Ìwọ ló lack jù láyé. O lack wisdom, o lack career, o lack débi pé ìgbẹ̀yìn ayé mi má jẹ́ kó dàbí ti ápú o. Ápú o wá padà lọ ṣe meat pie £1 1. Olórí burúkú. Èmi náà ti rí ní ibi ẹsẹ̀ ni mo ti rí pé ó lákọsẹ̀jáyé tó dáa. Ìjọ tó ti wá bá mi, tó ti ní kí n bẹ́ẹ̀ sanwó photographer tí mo bẹ́ẹ̀ san, ìjọ yẹn ni mo ti ṣe. Olórí burúkú, àwa mú last born yẹn, a máa fi ṣe bámbí àlà lórí internet. Gbogbo èèyàn ló ń pè lọ́kọ ẹ̀, ló ń pè lọ́mọ ẹ̀. Olórí burúkú, I'm so disappointed in you. Gbogbo yín lẹ ní ọmọ, gbogbo yín lẹ ní ọmọ, ẹ̀dẹ̀ ń gbé lẹ́yìn ìkà ẹ̀ ní láyọ̀ lórí ọmọ gbogbo yín. Ìkà ni yín. Kí ni Kàrímọ́ sọ́sìn? Ó ní gbogbo wọn ló mọ̀ ń pa ẹ̀. Báwo ló ṣe ń sùn lálẹ́? Sọ fún mi, báwo ló ṣe ń sùn lálẹ́? Apú olórí burúkú, ó ṣojú bí ẹni táyé ò yẹ, ó ṣojú bí ìsàlẹ̀ ìsàlẹ̀ ìkòkòrin tó ti jójójó lórí iná. Olóṣì ọmọ àlè játijàti. Ẹ wo lórí burúkú yẹn náà, èyí tó wà ní Switzerland. Ẹ ṣojú lásán náà ni. Àwọn professional mo mọ̀ pọ́n wà ní Switzerland. Iṣẹ́ aṣẹ́wó ló gbóhùn lọ Switzerland. Olórí burúkú. Gbogbo obìnrin ni mo mọ̀ tó jẹ́ pé irun wọn iwájú ló ti ń bẹ̀rẹ̀. BBL tóun ṣe, ọpọ́n ló ṣe BBL sí. Èyí tó ń gbé Switzerland ní mẹ́ o. BBL tó ṣe ìdí ni mo mọ̀ pọ́n ṣe BBL sí. BBL tí ìgbẹ̀yìn àdùn tó ń gbé Switzerland ṣe, ọpọ́n iwájú orí, iwájú orí lòun ṣe sí. Iwájú orí ẹ̀ bó ṣe nípọn ni BBL tiẹ̀, iwájú orí ló ṣe sí. Ẹ jẹ́ ká máa gbọ́ lọ.
Àwọn nǹkan tẹ́ ń fi pa mí lẹ́nu mọ́, tẹ́ ń sọ pé kí n má sọ, tẹ́ fi ń bú mi, tẹ́ fi ń drag mi nìyẹn o. Wùnmí, nǹkan tó rò pé mo mọ̀ ni mo lo, tó rò pé mo mọ̀ ni mo mọ̀ o. Is a business kẹ̀, àbólórí burúkú nìyí. Bàbá, account yẹn, orúkọ ìyá Wùnmí ló wà ńbẹ̀. Ẹ gba ẹ̀tọ́ ọmọ yín. Mi ò jẹ bàjẹ́ o, mi ò sì di bàjẹ́. Màá dúró lórí ẹ̀. Mi ní kó gbogbo àmì mi síta lẹ́ẹ̀kan náà. Wo, wàá lọ béèrè tó bẹ́ẹ̀, wàá lọ béèrè tó bẹ́ẹ̀. Mo sọ fún yín, kẹ́ soft pedal lórí ìyá Mohbad, kẹ́ soft pedal. Ẹ gbọ́, agídí ẹ̀yin tẹ́ ń bá tẹ́ ń.
Ẹ̀ ìfàyàlàyà tí wà tí Mohbad ní nínú yàrá yẹn, ó dáa fún ẹ. Kò tí ì bá parọ́ mọ́ ìfàyà, because mo rò pé know how ẹ ti jọ súnmọ́ra yín nínú yàrá ẹ̀. Kò tí ì bá parọ́ mọ́ ẹ, ìfàyàlàyà wa àti Mohbad tẹjọ nínú yàrá yẹn kò ní ṣèdájọ́ fún ẹ. Tí ìyá Wùnmí àti ìyá Túndé ò bá advice ẹ kò rì má rì lẹ́yìn ọdún kan Mohbad. Tẹ́mi kìíní dẹ̀ ń sọ fún ẹ pé wàá sì dúró 5 years.
Ṣé rí Ìyá Túndé tó ń sọ yẹn? Mi ìmọ̀ pé òun ni Ìyá Túndé ń gbà yẹn. Olóṣó ni, ṣe Australia ló ń gbé. Òun ni ọ bọ̀bọ̀ tó wà l'Amẹ́ríkà yẹn, olè nìyẹn náà o. Ìyẹn náà 419 tó lò, jìbìtì tó lò, òun àti wòlíì tó wà Nàìjíríà. Mo ń gbé sórí yẹn bọ̀. Ẹ jẹ́ ká ṣe justice for Mohbad tán. Èyí tó wà l'Amẹ́ríkà yẹn, tó yẹ pé gbogbo òdí tó jẹ́ kíyàwó ẹ̀ ní, òun ló ní. Ṣètì rántí tó gbèjà wòlíì jẹnẹrẹ́pù tó gbèjà ẹ̀ ń jọ sí ẹ mọ̀ pé mo fẹ́ máa fún wọn ní publicity. Ṣe rí èyí tó ṣe BBL sí ọpọ́n síwájú orí, BBL tó ń ṣe sídìí orí lòun ṣe sí. Ṣe rí olórí burúkú ọmọ Australia yẹn, òun ló ṣe BBL sọpọ́n síwájú orí. Òun àti wèrè ìdí tó jẹ́ kíyàwó ẹ̀ ṣìgìdí ní, òun ló gbé sídìí. Òun àti Australia, wọ́n jọ máa ń ṣe, wọ́n jọ máa ń kàfisí kàfisí lórí fóònù. Ṣó ti yé yín? Wọ́n jọ máa ń bára wọn sùn lórí fóònù. Òun ló mú tó yẹ pé ọmọ kan ṣoṣo tó bí, ó fi ń ṣọmọ ọ̀dọ̀ lẹ́kọ̀ọ́. Ó wá ń ṣe ṣẹ́rí fake life fún wọn ló máa ń bí mi nú. Olórí burúkú olóṣì tó jẹ́ pé orò ló fi lé nínú ayé. Òun àtàkù, orò ló fi lé wọn nínú ayé. Wọ́n tú ayé tán, wọ́n tú group ayé tán, orò ló fi lé wọn bẹ̀.
Àwọn olórí burúkú tó yẹ pé wọn ò rí kan ṣe kan, wọ́n dànù ayé rú ni tó fi lé wọn dànù. Àwọn yẹn ló wá láwọn ń jà fún Mohbad, àwọn ń jà fún Wùnmí. Wùnmí wo orí kẹ̀kẹ́ tí ò ní táyà ló wà. So sí bó ṣe wà yẹn, wọ́n fi ń pawó ni. Mo tiẹ̀ like ìwọ náà nà Wùnmí, ìwọ náà lò wọ́n ní ẹjọ́ ń lora yín ni. Ó tọ́ ni ẹ ti rórí ẹ̀ṣà ọpọ́n ẹ̀ ṣe bí Wùnmí ló bẹ̀rẹ̀ láti ibi ni wọn ti bẹ̀rẹ̀. Gbogbo ọpọ́n ẹ̀ wá tì kí ó wá yọ síwájú. BBL táwọn èèyàn ń ṣe sídìí, ọpọ́n lòun ṣe sí. Ẹ jẹ́ lọ wá sẹ́kọ̀ọ́ wọn. Èmi náà mọ̀ pé mo lè rọrùn wọ. Mo ń bọ̀, mo ń bọ̀, máa play second one. Ẹ jẹ́ ká charge fóònù náà kó má lọ. Gbogbo yín rẹ́rìn ẹ̀ nice. Àfi tí n bá ráyè wọn, tí n bá ráyè wọn, ayé wọn máa bàjẹ́ sórí íńtánẹ́ẹ̀tì ni. Kí ló tún fẹ́ sọ? Ọ̀rágùntàn nǹkan ṣé yẹ yìí ń sunkún? Ọ̀rágùntàn ní tí ráyè tiẹ̀ ṣe ló lórí burúkú ni gbogbo yín. Ń bọ̀, ń bọ̀, ẹni sùúrù, ẹ jẹ́ ká gbọ́ kejì. Ṣé kejì ni? Ẹ wò, ń bọ̀.
Èèyàn síwá Ìwùnmí ló ń jẹ́ bẹ́ẹ̀. Ṣé láwọn blogger ẹ̀ wọ́n máa bá yí ẹ̀ jẹ́?
No, a ti wo eléyìí. Èwo tún ni? Ń bọ̀. Ok.
Ẹ̀yin Justice for Mohbad, ẹ bí Wùnmí pé kí ló ṣe railing sílé Mohbad.
Yálà ọmọ ìyá ọmọ bàbá ni.
Railing sílé Mohbad yẹn. Railing sílé Mohbad yẹn kò déédéé bàjẹ́ o.
Ṣé ń gbọ́?
Ìjà tó jà lálẹ́jọ́ yẹn tó lura.
90 Opay.
Ẹ pé Wùnmí kẹ́ bí nǹkan tó fàjà yẹn.
Ṣé gbọ́ nǹkan tó sọ sí? Ṣé rántí pé mo ti sọ rí? Ó ní ẹ̀yin Justice for Mohbad, ẹ pé Wùnmí pé kí ló kán railings. Ṣé gbogbo yín rántí pé mo sọ́ndọ̀ yẹn? Mo gbé railings yẹn síta. Mo ní ìjà tó ń jà ló kán railings. But gbogbo yín ẹ walk away from it. Gbogbo nǹkan tí mo sọ yìí wà lórí platform mi. Mo ní ìjà tó jà ló kán railings yẹn because Wùnmí ń tọ́mọ lọ́wọ́, èrò ń wọnú ilé yẹn. Báwo ni railings ṣe máa kọ́ tọ̀ ní ṣe Ìyábọ̀ Òjó? Ṣé bí railings tún ṣe rí nìyẹn? Ṣé bí landlord tún ṣe kọ́ railings yẹn? Ìtorí wọn ló ń sọ fún wa pé kò sí kámẹ́rà nù ilé yẹn. Ṣé rí, initially Ìyábọ̀ mọ̀ nǹkan tó ṣẹlẹ̀. Bí Ìyábọ̀ ṣe lọ bá, bí Wùnmí ṣe lọ bá Ìyábọ̀, gbogbo wọn turn around ni. Ìyábọ̀ àti Paul dẹ̀ ń jà ìtorí percentage royalty ni. Ẹ rí pé tó bá ń sọ̀rọ̀ Naira Marley, royalty ni Ìyábọ̀ àtọkọ ẹ̀ máa ń dárúkọ. Ọmọ ẹ̀gọ́ obìnrin ìyẹn náà gbà tó máa bú Naira Marley, royalty ló ń dárúkọ. Percentage orí royalty ló fẹ́ gbà. Wùnmí fún wọn lówó, ṣèbẹ́ gbádùn millions tó sọ pé kó fún ìyá àvátà. Ẹ̀ra pàrágà ẹ̀fọ̀bò ṣeré wà tíjọ́ tó ti ń lù wọ́n jìbìtì lórí íńtánẹ́ẹ̀tì. Òòrájé jẹun, ó máa tọrọ kú láyé ẹni. Òòrájé jẹun because ìdí kó bàjẹ́, ìdí ìbàjẹ́ ló ti ń jẹun. Ìyá àvátà, ìdí ìbàjẹ́ ló ti ń jẹun. Àtijọ́ 2016 ló ti wà lórí social media. Gbogbo antecedent ẹ, bí kò kówó jẹ, bí kò dáwó sínú account ẹ, bí kò máa romance èèyàn láti gbowó lọ́wọ́ wọn. Ó ní good reputation concerning money lórí íńtánẹ́ẹ̀tì. Sórí ẹ tó bá ń rí jẹ nídìí ìbàjẹ́ ọmọ làkejì ẹ, ẹ lọ máa wò wọ́n dáadáa. Òun ló ṣe ọmọ òbí ọmọ tí mo fún ní péjì yẹn. Bó ṣe ń lù tó kò yọ fún, bó ṣe ń lù tó kò yọ fún, ó dàbí ẹrú ni. Bó dẹ̀ ṣe máa bá kalẹ̀ nìyẹn. Kò tún rálàánú mọ́nú ayé ẹ̀. Ọmọ ò ní ìdùnnú nínú ayé ẹ̀ mọ́, àfi tọ́lọ́run ò bá sí lókè. Kò tí ì tọ́jọ́ ọ̀rọ̀, kò tí ì tọ́jọ́ ọ̀rọ̀. Kò sí bó ṣe lè fi gbá kan bọ̀kọ nínú, kò sí bó ṣe lè fi èrú gbà bùkún. Ẹ wò mí náà, iṣẹ́ ọwọ́ mi mò ń jẹ. Ẹ ní rí mi kí n sọ pé torí mo fẹ́ wá bà tèèyàn jẹ́ kẹ́ lè fún mi lówó kí n wá máa parọ́. Èló ló fẹ́ fún yín? Ẹ sọ fún mi.
Owó máa tán, èèyàn ló máa kù. Owó máa tán, èèyàn ló máa kù. Ibo lẹ fẹ́ fi conscience yín sí? Ibo lẹ fẹ́ fi conscience yín sí? Ẹ sọ fún mi. Ẹ dẹ̀ jókòó, ẹ máa bú bàbá yẹn, máa ṣépè fún. Kàrímọ́ ti sọ̀rọ̀ tán náà. Ẹ jẹ́ ká máa gbọ́ lọ.
Ó bọ́ta kó ṣépè sí pé òun ò bá Mohbad jà kó tó kú. Wo lórí burúkú ọmọ yìí. Ìjà tó bá jà, ìjà tó bá jà kẹ́ tó lọ pé nurse bọ́ta kó wá ṣàlàyé.
God bless you. Ṣe rántí pé mo ṣe show kan? Kí ni mo sọ? Mo ní ẹ bá mi pé Wùmí pé kí ló dé tó fi lọ pe nurse? Kí ló ṣe Mohbad tó fi lọ pe nurse? Ẹ sọ pé Mohbad ó ṣèṣe lọ́wọ́, ó ṣèṣe lọ́wọ́ láti Kòròdú tó ti lọ ṣe show. Ẹ rí Kòròdú General Hospital mbẹ, ẹ rí Bọ́lẹ̀ Kájà General Hospital mbẹ, ẹ rí Gbẹ̀rígbẹ̀ General Hospital mbẹ. Ẹ gbé Mohbad gùrùkẹ̀rẹ̀, ẹ gbé láti Ìkòròdú, ẹ gbé wá Lẹ́kí láàárọ̀ ìdájí Monday. Ẹ bò mọ́lẹ̀ níjọ́ Monday, wọ́n ní kò sí nọ́ọ̀sì nílé. Ẹ bò mọ́lẹ̀ títí tí alẹ́ Tuesday. Why tí Wùnmí ò ṣe gbé Mohbad lọ sí hospital? Ìgbà tí Wùnmí máa sọ, Wùnmí sọ pé Mohbad máa ń bẹ̀rù hospital. Ó sọ pé wọ́n ló gún, ó ní wọ́n ló gún tẹ́ ẹ̀ lè gbé egbò yẹn lọ sí hospital. Wùnmí, ká máa ló wà lọ́wọ́ ẹ̀yìn. Mo ò fẹ́ mọ ẹni tó mọ̀ sẹ́. Kò wá tún fi Tinubu lẹ̀, kò lọ mọ gbogbo àwọn tó wà ní UNN, United Nations, kò mọ Donald Trump, kò mọ Prime Minister UK, kò mọ gbogbo àwọn tó di European Union. Wùnmí, Ọlọ́run á mú ẹ. Wò mí dáadáa, mo ti sọ fún ẹ, ò bá má jẹ́ kí n sínú justice for Mohbad. Lọ́wọ́ gbogbo antecedent àwọn tí mo ti ń dúró lé lọ́rùn, àṣírí máa tún wọn á lulẹ̀ ni. Mo ti sọ fún yẹn, má jẹ́ kó sú yín gbogbo yín o. Journey tá wà yìí is gonna be a lengthy journey, a bumpy journey, but we will get there. Now ẹ jẹ́ wá já yín tán. Ṣe rí àwọn Mohbad, yàrá àwọn Wùnmí ló wà lókè pátápátá. Nobody dare goes into that room. Kò sẹ́ni tó máa wọnú yàrá Mohbad. Ṣó ti yé yín? Àdúrà àti Spending nìkan ló máa wọnú yàrá yẹn. Wọ́n dẹ̀ fi ọwọ́ Spending wọ́ ni because Spending náà ṣẹ̀ṣẹ̀ dé láti ìlú òyìnbó, so wọ́n máa ń fi ọwọ́ yẹn wọ́. So àdúrà àti Spending, òun ló mú àdúrà tó rí nǹkan tó ṣẹlẹ̀ sí Mohbad. Bó dẹ̀ ṣe ká Wùnmí, Wùnmí kúnlẹ̀ fún, ó ní kó pa ò. Gbogbo ẹ̀ náà yìí máa bọ́ta. Gbogbo nǹkan tí mo sọ yìí máa bọ́ta. Ẹ ṣáà bá mi fi sọ́wọ́ sí, torí mo ò ní fẹ́ jẹ́ kẹ́ gbàgbé. Wùnmí ní kó pa òun sílé, kó má pa òun síta. Ó ní gbogbo nǹkan tí Mohbad ò ṣe fún lòun máa ṣe fún. This is coming from Wùnmí tó yẹ pé ó dislike àdúrà bí olórí burúkú, kò fẹ́ jẹ́ kàdúrà wá bá wọn gbé. Bàbá bẹ Mohbad, bẹ Mohbad pé ọmọ yìí ń dojú tì mí ní Kòròdú, jẹ́ kó wá bẹ́ẹ̀ gbé. This is àdúrà tí ò mọ ìlú lù, tí ò mọ orin kọ. Ìyábọ̀ Òjó àti Wùnmí, wọ́n bẹ̀rẹ̀ sí ní promote ẹ̀, wọn ò tí ì sin Mohbad. Promise tó fún lọ́fẹ́ mú ṣẹ ipe má worry, àwọn èèyàn máa wù ẹ́. Àdúrà, mo ti sọ, until tó bá sọ nǹkan tó mọ̀ nípa ọkọ Mohbad, àdúrà, èmi gan á share fídíò ẹ̀. Many of àwọn olórin tó ń kọrin lẹ́ni tá à ń tẹ̀lé, kò ṣe pọ́n mọ́ orin kan àdúrà, àánú lọ́rí gbà lọ́wọ́ àwọn ọmọ Nàìjíríà. Tó bá lè sọ nǹkan torí lè ní àdúrà, peanut ni Wùnmí promise ẹ, peanut ni Wùnmí fẹ́ fún ẹ. Oúnjẹ tó bá jẹ dọjú alẹ́ ni wọ́n á fi àánú Mohbad, wọ́n á gbé sí ẹ lára, wọ́n á fi support ẹ ipò jàfẹ́gbọ̀n ẹ oṣù tó mọ̀. The same thing goes to ìyá Mohbad, olórí burúkú abiagba. Ìyá Mohbad, ṣọwọ́rọ̀ tiẹ̀ ò jọ mí lójú, ó máa ṣánkú ni. Gbogbo owó tó gbà yẹn, ó máa há ẹ lọ́fun ni. Ó disappoint ọmọ yìí ìgbà tó need ẹ most.
Ò síbẹ̀ fún 10 years I no see mommy. Ìyábọ̀ bọ́ta ń jọ́nà, ó ní mummy kan ló sọ, ó ní owó ló sọ. Mohbad tún kọ́ alọ́wọ́ lyrics yẹn. Ìyá Mohbad, 10 years I no see mommy. Mohbad tún wá aláwọ̀ ẹ̀kọ́ tún padà wá sínú ayé òun, àṣekú ló fẹ́ wá pa. Mo ń sọ fún yín lẹ́ni, ìgbà tí Mohbad ń fẹ́ Wùnmí, àwọn Wùnmí bẹ̀rù bàbá Mohbad gan. Wọ́n bẹ̀rù bàbá gan, wọ́n bẹ̀rù bàbá gan. Wọ́n mọ̀ pé àwọn fẹ́ mú Mohbad, tí bàbá bá dẹ̀ yìí wà níbẹ̀, bàbá ló máa jẹ́ stumbling block tí ò ní jẹ́ kán mú Mohbad. Wọ́n kọ́kọ́ mú ẹ̀yìn òun àti bàbá ẹ̀, wọ́n kọ́ síra wọn. Gbogbo ẹ̀yin tẹ́ ń wò mí lẹ́yìn, ayé ò ní kọ ẹ̀yin ọmọ aláàánú yín, kò ní kọ́ sí yín lórúkọ Jésù. Ìyá Mohbad àti Wùnmí, they were never friends. I keep on telling you. Àṣírí yìí máa tú dáadáa sẹ́, ayé máa débẹ̀. Ìyá Mohbad àti Wùnmí were never friends. Mo sọ fún yín pé ó kújọ́ kan tí Mohbad máa, tí Wùnmí máa bímọ. Ìyá bàbá Mohbad, ìyá Mohbad, Mohbad pé bàbá Mohbad pé kọ́ máa bọ̀, kọ́ wá bá wọn parí ìjà. Wọn kì í ṣọ̀rẹ́ rárá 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 rárá. Tí ìyá Mohbad bá ti dénú ilé yẹn báyìí, Wùnmí máa mú Mohbad, wọn máa jáde ni. Mo ti sọ gbogbo kíní fún yín rí tẹ́ bá rántí. Ó máa fẹ́ bí pàyà Mohbad, ìyá Mohbad máa kékéké. Inú ìyà, inú ìṣẹ́ ni ìyá Mohbad wà. Ìgbà tí Mohbad kú làwọn Ìyábọ̀ àti Wùnmí náà lọ gbé ìyá Mohbad dìde kó wá fèsì bàbá Mohbad. I'm telling you for free now. 2 weeks ni ìyá Mohbad ò fi jáde. Ó ní wọ́n ní kí n má sọ̀rọ̀. Àwọn Wùnmí àti Ìyábọ̀ ló lọ gbé ìyá Mohbad dìde kó wá fèsì bàbá. Ẹ ní kúre. Very Dark Man dìde, ó sọ̀rọ̀ yẹn. They came for him. Olórí burúkú jíswèrè tó ti lulẹ̀, Ìyábọ̀ náà dẹ̀ ti lu, ó máa lulẹ̀. VDM bọ́ta, ó ń analyse ọ̀rọ̀ yẹn fún wa. Wọ́n gbé wòwò ẹ̀ síta, kò sí nǹkan tó ń ṣe fún. The same thing they did to me. Wọ́n gbé wòwò ẹ̀ síta just for him to keep quiet, but VDM ò gbà. Kò sí èpè tí wọ́n ṣẹ́ fún bọ̀bọ́ ìgbogbo àwọn olórí burúkú yìí. Bọ̀bọ́ yẹn ní there was a fight. Dèní yìí àrí driver tó drive mọ́tò àrí. Ṣé kí tún shock yín? Wùnmí sọ pé mọ́tò neighbor lọ gbé lọ fi gbé Mohbad lọ hospital. Mọ́tò Mohbad lọ fi gbé Mohbad lọ hospital. A lot of lies wà nínú ọ̀rọ̀ Wùnmí. Why táwọn ọlọ́pàá ṣe ń protect Wùnmí? Why tó ṣe ń kó escort tẹ̀lé Wùnmí tó mú Wùnmí? Bàbá petition Wùnmí, ọlọ́pàá ò ṣe nǹkan kan. Ọlọ́pàá put it under the carpet. The same way tí Mohbad ṣe petition Elégùṣì tọ́lọ́pàá jù sábẹ́ carpet. Ẹ̀yin ọlọ́pàá pàǹtí, gbogbo ẹ̀yin ọlọ́pàá tẹ́ bá mọ̀ ń pa ọ̀rọ̀ yìí tẹ̀ ṣe nǹkan kan, àkọ́bí ọmọ yín máa ṣọ́kú mọ́ yín lójú. Ìjọ tó bá kù kẹ́ jèrè àkọ́bí ọmọ yín, ó máa ṣọ́kú mọ́ yín lójú. Gbogbo ọ̀rọ̀ wọn pátákó align. And the police refused to arrest Wunmi despite the fact that Baba Mohbad has petitioned Wunmi, Baba Mohbad has petitioned Darosha, Baba Mohbad has petitioned Adura. The police are not doing anything. The same time, the same way tí Mohbad fi petition Elegushi tí kò ṣe nǹkan kan tó fi pa Elegushi. Elegushi, Baba Mohbad ò gbọdọ̀ kú o, because à ń rí ọwọ́ ẹ̀ mo tí fẹ́ sọ̀rọ̀ ni. Elegushi, Baba Mohbad ò gbọdọ̀ kú. Elégùṣì, gbogbo ẹ̀yin ọmọ Nàìjíríà tẹ̀ ń wò mí lẹ́yìn, ẹ bá mi gbé bàbá Mohbad kẹ́ fi kọ́ Elégùṣì lọ́rùn. Wọ́n ń gbé ọwọ́ kan tí mo dẹ̀ fẹ́ tí sọ̀rọ̀. Wọ́n ń gbé ọwọ́ kan tí mo fẹ́ sọ̀rọ̀. Bàbá yìí ti ní kọ́ petition gbogbo wọn, wọn petition ẹ̀. Ẹ̀yìn ìgbà yẹn ni Mohbad náà kú nígbà tó petition Elégùṣì. Gbé gbogbo ẹ̀yin tẹ̀ ń wò mí lẹ́yìn, ẹ bá mi sọ fún Elégùṣì, bàbá Mohbad ò gbọdọ̀ kú. Tí bàbá Mohbad bá wú kọ́jú, Elégùṣì ní kẹ́ mú. A lot is happening that I'm not Coming out to tell you. Elégùṣì, bàbá Mohbad ò gbọdọ̀ kú. Tó bá kú, gbogbo Ìkàtẹ́ á lọ sí. Tí ìkọ̀kọ̀ bá ṣe bàbá Mohbad, Elégùṣì, gbogbo Ìkàtẹ́ á lọ sí. Màá sọ fún ẹ pé ẹ fi mí jẹ ìyá lóde Ìkàtẹ́ òfin Ìkàtẹ́ láǹdì lásán. Ṣé ibi tí ojú ogun dancing? Ẹ jẹ́ sọ tòótọ́ fún yín. That was why I was mad on Sunday. Ìpè kẹ́ má jẹ́ ká wà distracted. Kàkà kékú má jẹ sèse lọ́fẹ́ fi ṣe. Ìpè ṣèbẹ́ tó bá wà láyé ló bá wá justice. Táwọn bá mú bàbá Mohbad kúrò lọ́nà, kí ló kan àwa tó kù tá fẹ́ máa wá justice? And it's true. Bàbá Mohbad ni ó ń front, ló wà níwájú táwa ń support ẹ̀. So they are doing everything possible láti mú bàbá yẹn kúrò lọ́nà. Mo ń sọ lè fún yín, mo sọ látijọ́ yìí. Ìtorí ẹ̀ ni mo ṣe ń sọ níjọ́ Sunday pé ẹ má wà distracted, let's be focused. Ẹ jẹ́ ká máa gbọ́ Kàrímọ́ lọ.
Mo lórí burúkú ọmọ yìí. Wo wàá lọ bèrè tó bẹ́ẹ̀. A ní ò béèrè tó bẹ́ẹ̀. Ẹ lọ ń dig past mi. Ẹ lọ ń dig past mi. Ẹ lọ síbi tí mo ti ṣe kékeré. Mo wẹ̀, mo yán kọ̀ọ̀kan. Èmi ẹ lọ sí ọjà tí mo ti tọ́ mi dàgbà. Mo wẹ̀ báyìí, mo yán kọ̀ọ̀kan ni. Mo máa fàájà fún ẹ ní alẹ́ ìṣe. Màá fàájà fún ẹ. Wọ́n bá gbé ẹ láàárọ̀ ọ̀la, kó sọ pé ọmọ àlè ni mí. Wùmí Àṣànà ògbó Lẹ́kì.
Ṣé ti rí? No, tell me now. Ta ló ń avert justice? Who is averting the justice? It is the Nigerian government. It is the police, Nigerian police. We've seen a lot of evidences to nail Wunmi. But the police are not working just because they are supporting a monarch. Because of the son tó wà lọ́wọ́ Wunmi. This is it. Ṣó jẹ́ kí ọ̀rọ̀ débi báyìí? Káwọn police, ẹ jọ̀ọ́, ẹ bá mi tag Nigerian police, ẹ lọ sórí Twitter. Gbogbo ẹ̀yin tẹ́ bá ní Twitter, ẹ máa tag wọn, kẹ́ máa kọ síbẹ̀ "Justice for Mohbad, justice". Ibẹ̀ ló ti máa ń tètè rí nǹkan jù. Ẹ tag Jídé Sanwó-Olú, kẹ́ sì máa ṣe justice, #JusticeForMohbad, #JusticeForMohbad, #Wunmi must be questioned, Wunmi must be questioned. No, fine, mo ti sọ Karimo witness ikú Mohbad because she was not there. After tó ti ṣe gbogbo ẹ̀ lọ ní Karimo flying. Karimo said, and I quote, ó nígbà tí gbogbo ayé mọ̀nù Mohbad, ó ní Wùnmí ò mọ̀nù Mohbad. Ìtorí ẹ̀ ló ṣe easy fún ó pèèyàn ní husband of your youth. Ó kú kò pé 6 months. Ẹ lọ ṣe one year birthday tata. Ìgbà wo la dáṣọ tá a rí wọ̀? Ìgbà wo ni birthday dé tá a rí ṣe? Kí ló ń kọ́ Wùnmí lójú? Wùnmí ò lọ sí inquest rí. Wùnmí ò lọ kó lóun fẹ́ lọ gbọ́ ikú tó pa Mohbad rí. Ṣùgbọ́n ìgbà tó lọ ní tú ní inquest náà ṣe before the last one, ó lọ bá jọ́ọ̀jì pé kó jẹ́ kí bàbá jẹ́ kó lọ sí Mohbad. Wùnmí, àlógún ẹ ti bàjẹ́. Tá a bá rí justice, kó jẹ́ ọdún 10 ni Mohbad ò ráre. Ẹ̀mí Mohbad ti lọ sọ́run lọ́dọ̀ Ọlọ́run. Flesh ẹ̀ ló wà nílẹ̀ yẹn. The only time tó lọ sí kóòtù, ó lọ bá jọ́ọ̀jì pé kó sọ fún bàbá kó lọ sí Mohbad. Wùnmí, sórí ìyá àgbà tó fún ẹ láṣọ tó jù sínú kòtò tó sin Mohbad sí ìjọsìn, sọ fún ìyá àgbà pògùn ò ṣiṣẹ́ mọ́, ewé ti bọ́ lára igi, ewé ti sunko. Báwo ló ṣe máa easy fún èèyàn sọ ọmọ nù, ìyá Mohbad àti Wùnmí? Ìwọ sọ ọkọ nù, ìyá Mohbad sọ ọmọ nù. Ìyá Mohbad wá mu champagne, ó mu pina colada níjọ́ birthday ọmọ. Ta ni oúnjẹ ọmọ ò bá kọ lẹ́nu ẹ̀ kọ́ ní ìyá ẹ jẹun, kó máa sọ pé mò ń mọ̀nà ọmọ lọ́wọ́? Ṣó tiẹ̀ jẹ́ kó dá kaba kaba òòṣà àwa ayé? Ẹ ti mọ àwọn soap opera ìlú òyìnbó.
Tó máa ń ṣe nígbà 90s, wọ́n wá dá kaba olórí burúkú, kaba charity shop, wọ́n dá sí ẹ lọ́rùn, wọ́n wá fi ẹ́ sí kitchen. Ìgbà tó jẹ́ pé kitchen nílé ẹ. Wèrè wá mu, ó mu pina colada, ó wá ń ṣe, ó wá gbọ́ àyíyé ìyé. Ṣé o mọ nǹkan tó ń sọ mẹ́rin? Ó mọ orin yẹn bíi tèmi náà, àjọ mọ́ ni category kan náà lèmi àti ẹjọ́ wà. Ó wá ń ṣe báyìí, ó wá ń ṣe báyìí. Olórí burúkú àṣàdà náà yẹn wá gbé fóònù, ó ń kanra mọ́ fóònù ló ń ṣe. Wọ́n máa ń nípa ṣàpọ̀npọ̀, wọ́n lé wọn bá olórí burúkú ọlọ́yàn ọlọ́yàn slippers. Ẹ jọ̀ọ́, kí la tún need? Gbogbo etí gbogbo à ń sọ láti rẹ̀, wọ́n ní BJ ń parọ́. Gbogbo information tí bá gbọ́, wọ́n ní mò ń parọ́. We are hearing it from the horse's mouth now. Kí la tún need? Ẹ sọ fún mi. Nigeria Police, ẹ̀yin ni máa bẹ̀rẹ̀ sí máa drag láti next chat mi. Nigeria Police, Sanwó-Olú, máa drag yín bí àsùn àní generator, máa drag yín. Ẹ̀ náà ẹ̀bọ ẹni irú ọmọ wo lélẹ̀? Ikú Mohbad ló simple jù. Ọmọ kékeré, ọmọ ọdún 5, tẹ bá sọ gbogbo analysis fún Wùnmí ló máa nàka sí. Ẹ wá make it difficult fún wa. Bẹ́ẹ̀ ṣe make ikú Mohbad difficult fún wa, Ọlọ́run máa mú gbogbo ìgbésí ayé yín difficult ni. Ẹ wo girl tó pa ọkọ ní Ọ̀ṣun about few weeks ago. Within 48 hours, wọ́n mú ẹni tó pa. Fóònù ló ti rí ikú, ló ti rí ẹni tó pa yẹn inú fóònù. Kí ló dé tí Nigerian police ò gba fóònù yẹn? Kàrímọ́ ti sọ́ọ̀sì pé fóònù kọ́ ìwà lọ́wọ́ Wùnmí. Kí ló dé tó pé Wùnmí? Kàkà kọ́ pé Wùnmí, kàkà kọ́ Wùnmí, àwọn Spending, àwọn Prime Boy tó ń síbẹ̀ nígbà tó pa ọmọ yẹn, àwọn ló mú as suspect. Wọ́n wá ń guide Wùnmí. Wọ́n ní tẹ́ bá rí escort tó ń tẹ̀lé Wùnmí, tẹ́ bá rí escort tí ọlọ́pàá tí Elégùṣì provide fún Wùnmí. Ẹ wá sọ pé Nàìjà sì máa dùn. Bọ̀dá wèrè tó máa ní Nàìjà sì máa dùn yẹn, á dùn nínú orí yín, á dùn nínú ẹpọ̀n yín. Ẹ gbọ́ mi ṣá. Escort tó ń tẹ̀lé Wùnmí sẹ́, ẹjọ́ ta ló ń sanwó escort yẹn? Àpàdé in court. It is not over until it's over. Èèyàn kan ní stray bullet títí bá bàbá ẹgbẹ́ ó tọ́ ni. Àpàdé in court. Wùnmí,